Stop playing, stop playing. Wow. President Ibrahim Traore of Burkina Faso, a 36 years old president, a capable captain, a good president of Burkina Faso, a reliable president, the president that loves his people, a speakable president and active president that loves his people, that love the people of Burkina Faso, that is there for the Burkina Faso people not to suffer. President Ibrahim Traore, tábà péré akọni máa fi dà á lálẹ́ gàràgà ni. A captain tó gba ìjọba lọ́wọ́ interim government Henry, tó nítorí pé àwọn Islamic extremists ó wà ní ìlú òun, kò rí agbára láti lé wọn kúrò. You heard his name very well. His name is Ibrahim, a Muslim, not just a Muslim, a practical Muslim ní o, tá a ti rí many times tó ń kírun. Ó ti wá dìde nísìn, ó reject 200 mosques tí àwọn Saudi Arabia fẹ́ wá kọ́ sílùú ẹ̀. Ó lóun ò fẹ́, ó ní kó gbé mọ́ṣáláṣí wọn lọ síwájú. Dey play, dey play, stop playing. Nigeria na go learn in a hard way. Ibrahim Traore ní wọ́n ní wọ́n fẹ́ wá kọ́ mọ́ṣáláṣí sí ìlú ẹ̀. 200 mọ́ṣáláṣí ó ní àwọn Saudi Arabia fẹ́ fi dá ìlú ẹ̀ lọ́lá. Ó ní òun ò fẹ́. Ó ṣòkì o, bàbá mi. Ó ní òun ò fẹ́, ó ṣàgbà mo bùn ọ. Now Nigeria, choose one. Ó dà pé Mẹ́ka ọdún ni wọ́n ní 10 million ní 2025 yìí. Ó yá, choose ẹyọ kan. Ṣé kàn fún ẹ ní ₦5 million cash àbí kàn fún ẹ ní hajj? Èwo ló fẹ́? Many of you will choose hajj, right? Because you believe when you get to hajj, you're gonna pray fún nǹkan tó fẹ́. O fẹ́ pray fún owó àti rí lára yín tó lọ sí hajj tó pariwo $350 million. Nonsense. Ọmọ tán bí ní ọgbọ́n tí wọ́n gbé lọ sóde ìmọ̀ràn tó ní ọpọlọ lórí, ó yàtọ̀ sí gọ̀ǹgọ̀ṣú èdìdà rẹ̀ afọ́fúngbẹ́mu, ọmọ ọmọ tí wọn ò mọ ìdodo ẹ̀ jiná. This is a young man of 36 years. Òun ló gba ìjọba ní 2022 lọ́wọ́ ìjọba tó mọ̀ mẹ́tẹ̀ tẹ́lẹ̀ ní Burkina Faso. Àwọn kan tiẹ̀ ní spirit Thomas Sankara, wọ́n lòun ló ń ṣiṣẹ́ lára máàyè. Ṣé lóòótọ́ ni? Thomas Sankara, we all know about Thomas Sankara tó dìde fún Burkina Faso nígbà yẹn, bí wọ́n ṣe jẹ́, tí wọ́n ṣe pa wọ́n lọ́rẹ̀ẹ́ ló ṣiṣẹ́ yẹn. Yet kò fún Ibrahim Traore ní setback láti má tún dìde. Henry tó wà mẹ́tẹ́ tẹ́lẹ̀, ó ní kò wà capable láti eradicate àwọn agbésùnmọ̀mí onísìláàmù tó wà nílùú. Ó ní àìdẹ̀ṣe yẹn, ìlú ò lè tùbà kó túṣẹ. Gbọ́lágbọ́ bó ṣe lé àwọn Faransé, àwọn France, òyìnbó amúnisìn amúnilẹ́rú tí wọ́n náà fún wọn ní independent. Yorùbá ń ta bá fàgbòfẹ́gún, a máa ń sokun ẹ̀ lẹ́nu. Wọ́n ní wọ́n fún wọn ní independent, yet wọn kúrò lórí ìlú wọn, àti lithium àti bitumen àti gbogbo ẹ̀ tí wọ́n ń kó ní ìlú wọn, tí wọ́n fún wọn ní 8 cents. 8 cents mélòó ló wà nínú $1? Wọ́n sọ 8 cents per gram, yet àwọn ń tà síta ní $280. $280. Ó lè lọ Google search ẹ̀ kó lọ́wọ́ tiẹ̀ náà. Ọ̀gbẹ́ni ní kí wọ́n kúrò ní ìlú ẹ, kúrò lórí ilẹ̀ wa, ẹ jẹ́ káwa náà ṣe nǹkan wa fún ara wa. Ẹlẹ́tì fún wa ní kí lorúkọ ẹ̀, independent àbí pẹ́kẹ́ làwọn ECOWAS, Economic Community of West African States, tí President Bola Ahmed Tinubu jẹ́ chairman wọn, páànà ti dìde. Wọ́n ní kí Ibrahim Traore kó return power padà kíákíá sí ọwọ́ ẹni tó ti gbà á. Tó bá bí ọmọ tó bá jẹ́ akọni, inú ìwọ náà á dùn. He stood his ground. Ah! Tó bá bí ọmọ tó bá jẹ́ akọni, inú ìwọ náà á dùn. He stood his ground. Tó bá bí yín re, ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá. Wọ́n sọ ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, wọ́n tún halẹ̀ ogun.
Wọ́n tó ṣe é ní ká tún fọwọ́ pa lórí. Ó lóun ò gbọ́ nǹkan kan, wọ́n ti gé tí òun lọ. Burkina Faso people must be free from bondage. African leaders, wọ́n pé bíríkótó, wọ́n pé bíríkótó, wọ́n dìde against ẹ̀. Ó dúró lórí ẹsẹ̀ pé kò sí ní tó jọ. This is a man that believe in democracy. Ìjọ wo ló lóun fẹ́ step down pé because ológun lòun, òun ti ṣèjọba fún òun bá tóun lè ṣe kálágbádá míì kan bọ́ síbẹ̀. Kí làwọn ará Burkina Faso yọ? Kí náà ṣe? Onígbóngbó yọ gbóngbó, oníkùnmọ́ yọkùnmọ́. Wọ́n lọ protest against Ibrahim Traoré tó bá fi lè kúrò lórí ìjọba, tó bá ṣe mistake gbé ìjọba sílẹ̀, wèrè apẹni tó ń wò. Ṣé rẹ̀ lè ṣẹlẹ̀ Nàìjíríà? Ṣé rẹ̀ lè ṣẹlẹ̀ Nàìjíríà? Now back to the Saudi Arabia. Wọ́n náà fẹ́ gbé mọ́ṣáláṣí 200 wá sí Burkina Faso. Kí lẹ̀yin rò? Mi fẹ́ sọ pé set up, but kí lẹ̀yin rò? Ẹ lè bá mi kọ sí comment section. Condition tí Ibrahim Traoré fún wọn ni, ó ní 200 mosque yẹn, ó ní kí wọ́n kó owó yẹn kí wọ́n á fi kọ́ hospital sílùú. Ó ní hospital yẹn, àwọn ọmọ àwọn tí wọ́n jẹ́ doctor, wọn ò ní lè máa jápa lọ sí UK láti máa lọ fọ̀gbẹ́. Chai, ó ṣóòkì o. Gẹ́gẹ́ bí àwọn doctors wa Nàìjíríà ṣe ń já lọ sí UK. Ó ní àwọn ọmọ òun tí wọ́n jẹ́ nurse ní Burkina ìpè mi ò gàgà o. Ohun tó máa dá hospital lẹ̀ sílùú, bí ordinary malaria ṣe ń pa àwọn èèyàn ní Nàìjíríà nítorí pé wọn ò rí free health care, àbí mọ́ṣáláṣí lọ́jà fẹ́ dá sílùú ẹ̀, ṣèbọ́fẹ́ náà fẹ́ dá lẹ̀. Ó ní kò ní máa pa àwọn èèyàn tòun bẹ́ẹ̀ yẹn. Ẹlòmíì orí fọ́ lásán ni tí ò rówó paracetamol. Ó ní kò ní ṣẹlẹ̀. Orí tó fọ́ ẹlòmíì, ebi ló fa orí yẹn. Tó bá wá kú, wọn ní à ó ní orí ló dẹ̀ fọ́ o. Àwọn ará àdúgbò, dọ́kítọ̀, orí ló fọ́, ibà yín, oorun yẹn pọ̀, ebi tẹ́bi bá pẹ̀hàn débi kan, orí á fọ́ ẹ gbọ̀ngàn gbọ̀ngàn. Tí ebi burúkú bá pa ẹ́, ó ní kò ní ṣẹlẹ̀.
System á dàrú.
Orí tó fọ́ ẹlòmíì, ebi ló fa orí yẹn.
Ó ní sọ òun fẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ nílùú yẹn.
Wọ́n á kọ́ hospital sílùú. Tó bá wá kú, wọn ní à ó ní orí ló dẹ̀ fọ́ o. Àwọn ará àdúgbò, dọ́kítọ̀, orí ló fọ́, ibà yín, oorun yẹn pọ̀, ebi tẹ́bi bá pẹ̀hàn débi kan, orí á fọ́ ẹ gbọ̀ngàn gbọ̀ngàn. Tí ebi burúkú bá pa ẹ́, system á dàrú. Ó ní sọ òun fẹ́ kí ìyẹn ṣẹlẹ̀ nílùú kan, wọ́n á kọ́ hospital sílùú níbi tó jẹ́ wípé nínú hospital yẹn, wọ́n á gba àwọn staffs tí àwọn á máa sanwó fún. Ẹni tó máa gbálẹ̀ hospital á ṣàgbà salary, ẹni tó máa nu àwọn glasses, òun náà gba salary, ẹni tó máa kó fáìlì tẹ̀lé doctor, òun náà gba salary, ẹni tó máa kọ́ hospital. Ó ní ìlú wọ́n ti máa yan àwọn bricklayers tó máa kọ́ hospital yẹn, àwọn kápẹ́ńtà tó máa lò, ó lọ́mọ ìlú òun ni, àwọn tó máa furniture, tó máa ṣe kí lórúkọ ẹ̀, bed nǹkan kan, ó ní ìlú òun náà ti máa ṣe. So mọ́ṣáláṣí 200 yẹn, ó ní ẹ kó owó ẹ̀ wá fi kọ́ hospital sílùú òun. So make sense? Ìkìlẹ̀, it make sense. Ó láwọn tó máa rán aṣọ àwọn dókítà àti nọ́ọ̀sì, ó láwọn tailor ìlú òun lè máa lò. Condition yìí lágbára o. This condition ó ta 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 tó bá ń gbọ́ ìdè ta aláǹta aláǹta ní condition yẹn. Number two, ó ní ẹ wá schools, iléèwé, where we can build the future leaders of Burkina Faso. Ah, ó lágbára o condition yìí. Àbí condition yẹn ò lágbára? Ó ní nínú ìlú tẹ bá máa kọ́ school, àwọn ọmọ ìlú náà máa jẹ́ bricklayers, àwọn náà máa jẹ́ carpenter. Wàhálà wàhálà padà jam network. Ó ní táwọn ọmọ ìlú bá ń lọ sí school tí wọ́n ń kọ́ wọn níṣẹ́, àwọn tíṣà tó máa kọ́ wọn níṣẹ́, Máa employ ẹ̀ nílùú òun ni. Tó bá wá employ ẹ̀, unemployment dínkù àbí ò dínkù? Ọmọ tán bí nílé ọgbọ́n, tán gbé lọ sóde ìmọ̀ràn, ó yàtọ̀ sí ọmọ tó ya gọ̀ǹgọ̀ ṣú o. Àwọn teachers, wọ́n á máa gba salary nílùú òun. Ẹlòmíì tí ìyàwó ẹ̀ ti sá lọ, ìyàwó ẹ̀ á sá padà. Ẹlòmíì tọ́pọ̀ ẹ̀ ti yá dànù, á yá padà. Wọ́n á máa kọ́ àwọn ọmọ wọn ní ẹ̀kọ́ tó máa fi ṣe ògo ọjọ́ ọ̀la wọn. Ẹ má gbàgbé o, àwọn school uniforms wọn, Captain Ibrahim Traore ó ti banned láti máa import ẹ o. Àwọn aṣọ ìlú ẹ̀ ló ní kó máa fi rán school uniform nísìn, just like ká gba Yorùbá Nation, ká wá ní àdìrẹ Kampala, àwọn aṣọ wa làwọn fi máa rán school uniform. Owó òlù, owó Èkó, Èkó ló ń gbé ní Traore fi ṣe owó òlù ẹ̀. Ó ní ìlú òun làwọn máa ná sí. Wọ́n ti kọ́ company detergent pàápàá tó ti employ àwọn ọmọ sí pé a fẹ́ lọ, a fẹ́ ra Omo, a fẹ́ ra Surf, a fẹ́ import ẹ̀. Ó ní kò sí ní tó jọ. Company detergent tí wọ́n ti ń ṣe detergent, Ibrahim Traore ti kọ́ sílùú ẹ̀. Ah, ẹ ṣọ́kì. Àwọn ilé tó ń pè ní leaders ni. Ó ní ìyá ọlọ́gbà, bàbá ọlọ́gbà, gate man, gate woman, wọ́n á jẹ́ ọmọ ìlú tí wọ́n á máa gba salary. Àwọn food vendors, àwọn ìyá olóúnjẹ tí wọ́n máa ta oúnjẹ nínú school, wọ́n á jẹ́ ọmọ ìlú tí wọ́n máa rí owó tiwọn náà. Principal á jẹ́ ọmọ ìlú. Àwọn tó máa máa print ìwé táwọn ọmọ máa kà, àwọn náà benefit níbẹ̀. Irú ọkùnrin wo lélẹ̀? Ṣé èèyàn ni máa yìí ṣá? Àbí bó ló ti rádúró ọpọlọ yìí? Àbí ká sọ pé ọpọlọ wà láfíríkà? Àwọn tí Nàìjíríà ní tí wọ́n yòrò díẹ̀. Kì í ṣe gbogbo wọn náà ní Nàìjíríà o. Máa yìí lẹ́yìn yẹn, ó ní kí wọ́n á kọ́ companies. Owó 200 mọ́ṣáláṣí yẹn, ó ní ẹ wá fi kọ́ companies, ẹ wá fi kọ́ factories sí ìlú mi, níbi tí àwọn ọmọ ìlú ti máa lè ṣiṣẹ́, láti máa employ àwọn ọ̀dọ́ àtàwọn àgbàlagbà tí wọ́n á máa ṣiṣẹ́, láti máa manufacture àwọn nǹkan kan tá a need ní ìlú wa, tá a máa ṣe ní ìlú wa, tá a máa gain owó yẹn ní ìlú wa. Ọmọ Nàìjíríà, ó yá, choose one. 10 million ló wá àjọ ọdún ní 2025. Ṣé kàn wọ́n lọ sí àjà bí ó gba ₦5 million cash kó lọ́ọ́ fi ṣe business? Mú kàn ń bẹ̀. Ẹ bá mi rate Ibrahim Traore from number 1 to 10. Kí lè máa rate máa yẹn fún? Ó ní àyè subsidy owó hajj, ó ní kò sí nílùú òun o. Àyè à ń fi 90 billion subsidize hajj, ó ní kò sí ní tó jọ nílùú òun. Ó ní 90 billion yẹn, àwọn máa dá sórí agriculture. Àwọn aráàlú, ó ní kó máa ṣiṣẹ́ àgbẹ̀ lọ kí ìlú lè bá àrò oúnjẹ jẹ. Àwọn wèrè kan wà lórí Facebook, age 36, age 40, even some of them in their 50s, wọ́n sì ń jà, wọ́n bú sílámù, wọ́n jà fàálà, wọ́n ń jà fún Muhammed. Ẹ bá mi share fídíò yìí kó kàn wọ́n, kán lè rí ọmọ tí wọ́n bí nílé ọgbọ́n, ọmọ tí wọ́n gbé lọ sóde ìmọ̀ràn, ẹni tó ní làákàyè, tó mọ bí wọ́n ṣe ń ṣèlú. Àwọn Gowon, àwọn Babangida, àwọn Abacha, àwọn Atiku, all of them, name them, Muhammadu Buhari, they have been ruling Nigeria since their 20s, since their 30s ni wọ́n ti ń ṣe coup d'etat, tí wọ́n ti ń gba ìjọba. These are the people that protested against their leaders then. If you protest now, ẹ̀wọ̀n ló ń lọ. Those are the these are the people that were bold to plan coup then.
Now they are now raising anti-coup d'etat. Where are the others that will speak up? Did you see them at all? You see their flashlight? No. Wọ́n wà lórí Facebook tó ń gbéra wọn lọ sí court, tó ń fọlọ́pàá múra wọn. Ìlú le. There are some Muslims tó jẹ́ pé àwẹ̀ yìí wọn ò rí sáàrì jẹ, ìṣínú ò certain. You will never see them doing that, helping them. Finá jó Kùránì ọ̀ ní dé ni. Jẹ́ kẹ́nìkan jó Kùránì, you will see them in their hundreds, in their thousands, contributing money láti gbé ẹni tí ó sun Kùránì náà lọ sí court, láti fọlọ́pàá mú ẹni tó bú ṣìláàmù. Yet àìmọye wọn tó rẹ̀. Fídíò àáfà kan wà lọ́wọ́ mi, tó bá rí àáfà yẹn, àánú kúnlẹ̀ àbíàmọ́ á ṣèyàn. Someone send it to me and say Yorùbá will help. I say àbí ọmọ ọ̀dọ̀ for ìlú òyìnbó. Say Yorùbá will bá wa gbé síta. Ah, èmi kẹ̀. Before you know it, they will come after you. Ta ló rán ọ níṣẹ́? Ta ló ní ọba wa ṣe? Ẹ̀bá kì í jẹ́ ìsìlámù. Sometimes I do avoid them. Ìkan wà lórí page mi. Kò sí ní tẹ́lẹ̀ post. Wèrè ni a lọ kọ́ síbẹ̀. Yàtọ̀ pé ìsìlámù nítorí pé àwọn kan tí wọ́n fẹ́ lò fi àbá àlá àkọ́rà dáradára. I don't know why I did not. I don't know why my spirit did not block him ever since jọ́ tó ní kọ́ wèrè ẹ̀. Mi kì mi block ẹ̀. I don't know why. Maybe there is tendency ipò ó sì lè change. Tó bá yẹ pé Nàìjíríà ni wọ́n gbé offer yẹn wá, kí lẹ̀yin rò pọ́n máa ṣe? Tó bá ní kí wọ́n vote against nǹkan tí Ibrahim Traoré ṣe yẹn ní Nàìjíríà, pé Nigerians o, ẹ jọ̀ọ́, ẹ wá bá wa vote against Ibrahim Traoré, what do you think they would do? Ẹ lè bá mi kọ sí comment section. Ẹ bá mi lọ download Tap Tap Send app tó máa fi ń send owó káàkiri. Anywhere tẹ́ bá wà, ẹ lè máa fi send owó sí Nàìjíríà. Ẹ má wàá gbàgbé, lákọ̀ọ́kọ́ tẹ́ bá kọ́kọ́ fẹ́ lo app yẹn, ẹ lo promo code mi, Abiola TTS. Tẹ́ bá lò èyí náà, ẹ gba bonus tó pé ẹ forúkọ mi sí nǹkan ẹ, owó yín náà lé nǹkan kan. Ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ ilé, ẹ̀yin tẹ́ ń kọ́ nǹkan kan, ẹ̀yin tẹ́ ń send owó sí brothers and sisters, àwọn families, direct deposit la máa ń ṣe, and very fast, easy and safe. If you are coming across this page for the first time, ẹ̀yin tẹ́ ń wò mí, ṣe ti bá mi tẹ thumb up lórí show yìí? Ìyá bá mi tẹ thumb up. Bóyá má wò mí lásán, ẹ tẹ subscribe button yẹn. So ẹ tẹ subscribe, ẹ tẹ notification bell yín sí all. Tí bá ti ń ju show lẹ̀, ẹ má máa rí wò. If you are coming across this page for the first time, a máa ń ṣe self appraise níbi bí yìí. Yorùbáwùyí lórúkọ mi, Yorùbáwùyí lèmi ń jẹ́. If you are seeing this page for the first time, I am the one and only Akalolo of Yorùbá land, adáwọn ilẹ̀ Yorùbá, ọmọjọmọ lọ, iye olóyè tí ó pè méjì, abẹni ọmọ òṣè pààrọ̀ ẹni tó máa pààrọ̀ tiwa adéwájú federal government o. Tó bá sign ní, ó máa déwájú Elédùmarè. Èèyàn kí ń rọ́lọ́run lọ́fẹ̀ẹ́ o. Ó lè kú bí 99 times 99 times 99 times years, tó bá padà wá sáyé, kó wá di Mẹ̀túsẹ́là. Kí lẹ rí sí tí Ibrahim Traoré ṣe? Kí lẹ rí sí tó ṣe? Àwọn oníràkàtíà 200 mọ́ṣáláṣí, àbí wọ́n fẹ́ fi set up ni? Mọ́ṣáláṣí 200, ṣé kò ní nǹkan míì nù ṣá? And he said we have many mosques tó jẹ́ pé wà empty, táwọn èèyàn ti lọ sóko. Máa ní Ibrahim Traoré yìí, mi ìmọ̀ nǹkan tó fẹ́ sọ rẹ̀. Imagine him saying àwọn ní àìmọye mọ́ṣáláṣí tó wà empty, tó yẹ pé àwọn èèyàn ti lọ sóko, ọ̀ráyè lọ mọ́ṣáláṣí. Wo Ibrahim Traoré, tí àwọn àfa àlìṣúngúlú, àlìgúngúlú, àlìkúlíkúlí, àlìdóńkù à Nàìjíríà tó bá gbá ẹ mú, Tó bá mú ẹ sọ́wọ́, ọlọ́mọ àjẹkéjì ẹgbẹ́ tó rà wá like ẹ. Ibrahim Traoré, mo like ẹ bí. Thank you. See you on my next show. Àní dààmú o.